Padà rí pé àáfàá ló nídìí ọ̀rọ̀ Ọlọ́run nísìn. Mọ̀lánà Shuaib Aminullah, wọ́n ní tó bá ṣe ń pe ní bí a ti ń bá mùsùlùmí sọ náà ni wọ́n ń gbọ́ ni wáàsí èṣí náà ti tó, kò yẹ ká tún nídìí wáàsí mọ́ lọ́dún yìí. Ṣùgbọ́n ara yìí ò lè gbọ́ wáàsí nítorí ẹni tó fẹ́ dìlífà wáàsí náà ò gbà wáàsí. Àṣàríyà ń tà ń bá mùmí ní sọ́ọ̀sì pé ẹ má ṣe làwa náà ń ṣe tí wọ́n bá bá wa délé. Àgé táàfà fi ṣàlù aláṣẹ má lè ṣe gbé fọmọ kéwú mọ́. Ọmọ fíríjì tó wà ní ọ́fíìsì àfọ àṣẹlẹ̀ ní padlọ́ọ̀kì. Ó ṣẹlẹ̀ ní padlọ́ọ̀kì, fíríjì ní ọ́fíìsì àfọ àṣẹlẹ̀ ní padlọ́ọ̀kì. Ọmọléèké ó ṣẹlẹ̀ ṣí kórìí ó dìde. Kí ló wà ń bẹ̀? Ṣe ló ṣe fún juice ni? Ṣùgbọ́n ẹni tó fẹ́ ṣe wáàsí náà ò gba wáàsí mọ́ ni ò jẹ́ kẹ́ni tá a fẹ́.